Ta ló máa gbọ́rò bàbá Ọ̀ṣọ́fà? Ta ló máa atẹ́gùn bàbá Ọ̀ṣọ́fà bá kọjá lásán? Ta ni ò ní mọ̀ pé ẹni ńlá kan kọjá lọ? Bàbá Ọ̀ṣọ́fà jẹ́ ẹni tí a gbé agbára wọ̀ gidigidi gidigidigidi tí mi ò tí ì rí irú ìránṣẹ́ irú ẹ̀ wò látìgbà tí mo ti dé.
Orúkọ mi ni Superior Evangelist Isaiah Babatunde Oshoffa, last born to Samuel Binewu Joseph Oshoffa.
Ìkan lára àwọn ọmọ tó ń tẹ̀lé bàbá, bàbá nífẹ̀ẹ́ gan-an. Ìkan lára wọn yẹn ló kú. Wọn wá tètè jẹ́wọ́ fún bàbá. You understand? Nígbà tí ó ti tó bí ọjọ́ bí kẹjọ sí kẹsàn-án lẹ́yìn náà, wá jẹ́wọ́ fún bàbá pé àwọn bàbá, ah, kí lóun máa délé sọ fún àwọn òbí? Ah, màláìka ikú wá gbẹ̀mí tèmi náà. Kò ń ṣe pé accident yẹn ló pa bàbá.
Bí bàbá ṣe lọ nìyẹn.
Bàbá pe màláìka ikú fún ara rẹ̀.
Ọ̀pọ̀ àwọn èèyàn ló ń kú tí ò jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run nítorí tí wọ́n tún fi àwọn nǹkan mìíràn kún. Ẹlòmíràn bẹ́ẹ̀ bí mo ṣe jókòó yìí, tó bá pèrè ẹ̀ lálùfáà, ó lè ní jàpá ńlé, ó lè ní gbohùngbohùn, ó lè ní gbogbo ẹ̀. Wọ́n ò fi gbogbo ayé wọn fún Kristi, wọ́n wá ń kú, wọn wá rí ìjọba ọ̀run wọ̀.
Àwọn èèyàn máa ń ní pé pàpá ní nínú accident ni pàpá kú sí. Pàpá ò kú sínú accident. Pàpá ní accident ní September 1, 1985. Ní September 9, 1985, ní láti 9 September 2 títí ní September 9 ni bàbá ti ń béèrè àwọn tí wọ́n jọ wà nínú ọkọ̀ náà mẹ́ẹ̀. Wọ́n fi ọpọlọ gbé pé àwọn èèyàn yẹn wà ní other side ní hospital mi.
Kí bàbá tó ní accident yẹn, wọ́n ti ń gbẹ́ sàárè wọn sílẹ̀. À ń pè ibìkan ní ilẹ̀ mímọ́ ńbẹ̀ ní ọgbà tẹ́ kọ́ tẹ́ rí tí wọ́n gbin igi sí yẹn. Ibẹ̀ ni wọ́n kọ́kọ́ gbẹ́ sàárè bàbá Ọ̀ṣọ́fà sí. Bàbá Ọ̀ṣọ́fà ní láti wá sí Mẹ́kọ̀ wò ó. Ah, ó ní kí wọ́n gbé e kúrò nílẹ̀ mímọ́ nítorí ìjọ mímọ́ àka òkú sí nǹkan tí ò mọ́, tí ò gbọ́dọ̀ wọlé Ọlọ́run. Ìpè tí wọ́n bá gbé òun síbẹ̀, á sọbẹ̀ di àìmọ́, àti pé àwọn ènìyàn ò ní sin Ọlọ́run mọ́, òun ni wọ́n máa wá sìn. Ló wá ní kí wọ́n lọ sin òun sí òdì kejì ibi tí fẹ́ǹsì yẹn wà. Lábàdébẹ̀ ẹ̀ rí i pé wọ́n fẹ́ǹsì ẹ̀, wọ́n wá gbẹ́ sàárè yẹn lọ́wọ́. Àkókò tí wọ́n ń gbẹ́ lọ́wọ́ ni bàbá ní accident.
Pẹ̀lú ọkọ̀ Peugeot.
Fọ́tò kan wà níbí. Fọ́tò kan wà níbí, mi ò rántí ibi tó wà. Bàbá Ọbásanjọ́ pẹ̀lú bàbá, torí ọmọ Abẹ́òkúta ni bàbá bàbá yìí.
Ọmọ Abẹ́òkúta ni bàbá bàbá SBJ Ọ̀ṣọ́fà.
Wọ́n ní sọ máa ń kí bàbá ní ọmọ Àlàkẹ́ Mẹ́kọ, ọmọ Òjó Gbọ́lá ló wu òdùrú.
Ìyá tó bí Ọ̀ṣọ́fà, ọmọ Mẹ́kọ ni. Ó fi hàn pé Yorùbá pọ́nbélé ni bàbá Ọ̀ṣọ́fà. Bàbá ẹ̀ Òwu l'Abẹ́òkúta la ṣe máa ń pè wọ́n ní ọmọ olówó òdùrú. Nílé ìyá ẹ̀ ní Mẹ̀kọ́ ń bí ló fi tán dé Mòríwí, ọmọ èrè lápà, ọmọ amúlò ọ̀kàṣẹbọ. Àwọn là ń pè wọ́n ní ilé ìyá wọn ní Mẹ̀kọ́ ń bí.
Ní 1947, kí ìjọ mímọ́ tó wá, bàbá gbọ́ núnì núnì núnì, oore ọ̀fẹ́ dé. Àwọn journalist béèrè pé kí ni ìtumọ̀ núnì, ta ló túmọ̀ pé núnì yẹn ó túmọ̀ sí oore ọ̀fẹ́ dé. Bàbá ní pé wọn ò túmọ̀ anything sí àwọn bí ẹyẹ yẹn ṣe ń ké núnì núnì, oore ọ̀fẹ́ dé. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni àwọn ọ̀hún sọ fún àwọn pé orin tí ọyẹ yìí ń kọ, wọ́n túmọ̀ sí oore ọ̀fẹ́ dé.
Ẹ wá wo ìjọ mímọ́ lónìí, ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ founder bẹ́ẹ̀ ti lọ. Ṣe mọ̀ wípé nígbà tí èèyàn bá wà, ojú olójú ò lè dàbí ojú ẹni. Ìgbà tí èèyàn bá wà láyé, ká tẹ̀ sọ pé ó dọ́gbọ́n sí i láyé ni, bó bá kú tá àṣírí á tú.
Nígbà tí bàbá wà, ìjọ yẹn pọ̀ díẹ̀, ó tún wá pọ̀ jù bẹ́ẹ̀ lọ nísìn ní abẹ́ pásítọ̀ wa tó tún wà ń bẹ̀ nísìn, tó tún wá tún jẹ́ ọmọ wọn.
Tí aṣọ agbára bàbá Ọ̀ṣọ́fà wà lélẹ̀, èèyàn kankan ò dẹ̀ lójú ayé wọn àti lẹ́yìn ayé wọn, èèyàn kankan ò lágbára àti wọ̀.
Lójú ayé wọn Ẹnì kankan ò lágbára láti wọ aṣọ bàbá Ọ̀ṣọ́fà.
àti lẹ́yìn ayé wọn. kò Kò sí ẹni tí ó lágbára àti wọ aṣọ agbára wọn. Ṣùgbọ́n èèyàn tó bá wá ní torí àánú Ọlọ́run gbà, torí opportunity tó lè wọ inú ilé láti fi ọwọ́ kan aṣọ agbára bàbá pẹ̀lú ìgbàgbọ́, gbogbo nǹkan tó bá béèrè Ọlọ́run á fàṣẹ sí.
Gbogbo aṣọ pàpà Ọ̀ṣọ́fà kìkì agbára ni, bẹ́ẹ̀ ni bá rí kan múnú ẹ̀, agbára ni.
Ọlọ́run gbé ara ènìyàn wọ̀, mẹ́kọ̀ọ́ ṣe ènìyàn ní bàbá Ọ̀ṣọ́fà. Èmi ka bàbá Ọ̀ṣọ́fà sí màlẹ́kà tó fẹ́ tó wọ ara ènìyàn ṣiṣẹ́ nínú ayé yìí ni bàbá Ọ̀ṣọ́fà.
Ọjọ́ tí bàbá wa wá sí Mẹ́kọ before accident tó ń ṣiṣẹ́ yẹn lọ́wọ́, ó ní Ọlọ́run mi, ó gbé ojú sókè with pẹ̀lú àmì pé yes, bàbá wà nínú ẹ̀mí. Ó ní ibi tí mo èmi ọmọ rẹ fẹ́ sùn sí nìyí. Bí ìpọ́njú bá dé ayé, nílẹ̀ aláwọ̀ funfun ni o, ní gbogbo orílẹ̀-èdè ni o, tí wọ́n bá dé ibi nítorí tí èmi ọmọ rẹ sùn síbí, gbogbo ìbéèrè wọn máa fi lé wọn lọ́wọ́. Òun ló fi jẹ́ pé tó bá lọ síbẹ̀, tó bá gbàdúrà, àfi kó rí gbà o. Nígbà tí wọ́n ń gbé bàbá wọnú ibojì níbi aago 3 ọ̀sán, òòrùn wá láti òkè ọ̀run wá, ó wọ ibi tí ibi ibùsùn bàbá lọ.
Ní ìtànṣán òòrùn.
Ní ìtànṣán bẹ́ẹ̀, torí ẹ̀ lÓlúwa ṣe sọ bí náà ní ìtànṣán ìmọ́lẹ̀. Ìtànṣán yẹn wọlé, ray of light. Ayé bàbá Ọ̀ṣọ́fà, ìwòsàn. Ọjọ́ ìsìnkú ẹ̀, ìwòsàn. Àwọn ènìyàn ń pọ̀ kíní aláǹgbá wárápá jáde ní aago 3 yẹn.
Láwọn tó láìsàn.
Ní àwọn tó ní àìsàn, ọ̀pọ̀lọpọ̀ ń gba ìwòsàn. Dípò tó yẹ kí gbogbo wa máa sunkún, wọ́n bẹ̀rẹ̀ sí kọrin, Jésù ti jọba, Jésù ti jọba, bàráyé fẹ́ bàráyé kọ̀, Jésù ti jọba. Ìjọ mímọ́ ló ní kọ́kọ́rọ́ ikú, ìjọ mímọ́ ló ní kọ́kọ́rọ́ ìyè. Wọ́n máa tún fi ọjọ́ kún ọjọ́ èèyàn nínú ìjọ mímọ́.
Ìrìn wa bọ́ sásìkò tó dáa. A bá ọ̀kan lára àwọn ọmọ bàbá Ọ̀ṣọ́fà gangan, bàbá SBJ Ọ̀ṣọ́fà, a bá ọ̀kan lára àwọn ọmọ wọn gan ní nígbà tá a wọ ilé àánú wa. Ìlú Mẹ́kọ́ la wà o.
Ìmọ̀délé ń wọ́n sọ.
Bí mo rérò ọ̀nà máa rò.
Ìmọ̀délé ń wọ́n sọ.
Bí mo rérò ọ̀nà máa rò.
Ẹni tó wù mí máa bá lọ o.
Mo dẹ̀ ti bọ́ Ọlọ́run lọ.
Ẹni tó wù mí máa bá lọ o.
Mo dẹ̀ ti bọ́ Ọlọ́run lọ.
Ee, báyé ṣe tóbi tó.
Ayé sọ̀rọ̀ nípa rẹ̀.
Omi ṣe tóbi tó.
Omi sọ̀rọ̀ nípa rẹ̀.
Ojú ọ̀run fẹ̀ a ò rópin ẹ.
Ọ̀run sọ̀rọ̀ nípa rẹ̀.
Ẹ kígbe Ọlọ́run mi dára.
Ọlọ́run mi dára o.
Ẹ kígbe Ọlọ́run mi dára.
Ọlọ́run mi dára o.
Kó má sí o.
Kò má sí o, kò má sọ bàbí rẹ̀. Kò má sí o, kò má sọ bàbí rẹ̀. Oníyanu Ọlọ́run kìkì ògo. Àfìgbà tó kó mi yọ nínú ewu ayé gbogbo. Agbára rẹ̀ ga, ó ga jù tèèyàn lọ.
Kó má sí o.
Kò má sí o, kò má sọ bàbí rẹ̀. Kò má sí o, kò má sọ bàbí rẹ̀. Oníyanu Ọlọ́run kìkì ògo. Àfìgbà tó kó mi yọ nínú ewu ayé gbogbo. Agbára rẹ̀ ga, ó ga jù tèèyàn lọ.
Ẹ láláìsọ Ọlọ́run kọ́.
Kò bá ti sórí adé.
Láláìsọ Ọlọ́run ọba.
Kò bá ti sórí adé.
Àgbàrá òjò lòun ò lé.
Onílé ni òní jẹ́ o.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n
Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹjọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Ìdí ẹ̀mí ni wọ́n ń pè bí tá a wà yìí o. Agbérapá à ń kọjá lọ síbì kan tí wọ́n ń pè ní ìlú Ìmẹ̀kọ. Wọ́n ní bẹ̀ngàn la àbá máa tọ́ka sí gẹ́gẹ́ bí ibi tá a lè fi wé Jerúsálẹ́mù èyí tí ń bẹ ńlẹ̀ Yorùbá. Àṣé àwọn nǹkan kan bẹ́ẹ̀ tó jáde tù tí ọ̀gọ̀rọ̀ tí polongo ẹ̀ síta. Ìwọ̀nba díẹ̀ tá a rí gbọ́ nínú ẹ̀ ló bí ìrìn àjò èyí tá a rìn yìí. A ti wà nílùú tí wọ́n ń pè ní Ìdíẹ̀mí. Bẹ́ẹ̀ bá ti kọjá Ìdíẹ̀mí sọ́wọ́ iwájú, wọ́n ní Ìmẹ̀kọ la ó kàn. Àwọn nǹkan àdìtú eléyìí tá ó fi hàn yín, ẹ ṣáà farabalẹ̀ dáadáa láti wo ètò yìí. Ẹ wo fídíò yìí láti bẹ̀rẹ̀ títí dópin kẹ́ ẹ lè rí nǹkan gbámú nú ẹ̀. Yorùbá Gidi TV lẹ́ ń wò. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Kọ́nà méje. So, ìkejì la fẹ́ ṣe. Kọ́nà kejì rẹ̀. Kọ́lọkọ̀lọ kọ́lọkọ̀lọ méje ibi gan ló yẹ ká máa pè ń kọ́lọ́kọ́. Ọ̀nà dangerous púpọ̀. Ẹgbẹ́ ò ní mọ̀ bóyá mọ́tò kan ń bọ̀ láti. Kọ́nà méje. Láì bá ti parí ẹ̀.
Ibi tá a wà yìí, ibi tí ẹ ti kúrò yẹn níbi tí wọ́n sin bàbá Ọ̀ṣọ́fà sí. Ṣùgbọ́n nígbà tí bàbá wà láyé, mọ́mì wọn, ìyá tó bí bàbá Ọ̀ṣọ́fà, ibi báyìí kọ́ ló sin wọ́n sí. Ìgbà tí Ọlọ́run dé fún bàbá ni bàbá lọ gbé ara màmá wọn kúrò níbi tí wọ́n sin wọ́n sí, níbi ọjà Gèlètè lọ́hùn, wọ́n gbé wọn wá síbí.
Wọ́n wá tún wọn sin.
Màmá rẹ̀, ìyá Àlàkẹ́ là ń pè wọ́n, píṣọ̀ wọn nìyẹn.
Ṣé mo lè débẹ̀?
Ẹ lọ yín wọ̀ sánà, píṣà màmá nìyẹn. Ẹ máa ẹ ìyá Àlàkẹ́, màmá tó bí Ọ̀ṣọ́fà nìyẹn. Ẹ lè yọjú níbi wíńdò ń bí kẹ́ wo màmá náà ń bí ń bí ń bí. Màmá Àlàkẹ́ ni ó sùn síbẹ̀, ìyá Ọ̀ṣọ́fà.
Ibo ni bíbẹ̀?
Omi ló máa ń wà níbẹ̀ nígbà láti ìgbà yìí bàbá. Téèyàn bá ń wá ojú rẹ̀, bóyá ò bímọ, o fẹ́ kí ọ̀dà ayọ̀ sọ nínú ẹ, àbí o ní èròǹgbà kan tó fẹ́ kó wá sí ìmúṣẹ, omi ara ẹ, ẹ̀jẹ̀ ara ẹ, wọ́n á fún ọ ní omi kò mu. Gbogbo nǹkan dẹ̀ máa Omi ẹ̀ ni.
Omi ló wà nínú ẹ̀.
Mọ́tò tí bàbá fi ní accident lélẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe gbọ́ lẹ́ẹ̀kan, nígbà tí bàbá ní accident, bàbá ò kú. Ìkan lára àwọn ọmọ tó ń tẹ̀lé bàbá, bàbá nífẹ̀ẹ́ gan-an. Ìkan lára wọn yẹn ló kú. Wọn wá tètè jẹ́wọ́ fún bàbá. You understand? Nígbà tí ó ti tó bí ọjọ́ bí kẹjọ sí kẹsàn-án lẹ́yìn náà wá jẹ́wọ́ fún bàbá pé àwọn bàbá, ah, kí lóun máa délé sọ fún àwọn òbí, ah, màláìka ikú wá gbẹ̀mí tèmi náà. Kò ń ṣe pé accident yẹn ló pa bàbá.
Bí bàbá ṣe lọ nìyẹn.
Bàbá pe màláìka ikú fún ara ẹ̀. Ṣùgbọ́n mọ́tò yẹn ni nígbà tó ń gbé mọ́tò yẹn débi náà ṣẹ̀ṣẹ̀ kọ́lé sí orí ẹ̀.
Sórí mọ́tò yẹn. Pẹ̀lú ọkọ̀ Pijó.
Fọ́tò kan wà níbí. Fọ́tò kan wà níbí, mi ò rántí ibi tó wà. Bàbá Ọbásanjọ́ pẹ̀lú bàbá, torí ọmọ Abẹ́òkúta ni bàbá bàbá yìí.
Ọmọ Abẹ́òkúta ni bàbá bàbá SBJ Ọ̀ṣọ́fà.
Wọ́n ní wọ́n máa ń kí bàbá ní ọmọ Àlàkẹ́ Mẹ́kọ, ọmọ Òjó Gbọ́lá ló wu òdùrú.
Ṣùgbọ́n ìtàn kan máa rọ̀ mọ́ bí ó ṣe jẹ́ pé ìlú Mẹ̀kọ náà wá tẹ̀dó sí.
Ẹ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ni wọ́n ń sọ nífẹ̀ẹ́ ìyá wọn. Nǹkan tó fà á nìyẹn. Bàbá Ọ̀ṣọ́fà nífẹ̀ẹ́ ìyá ẹ̀ púpọ̀ ló ṣe, àti pé ìlú Mẹ̀kọ, àwọn alágbára akọni, akọni tó là àgbáyé já bíi méjì ló ti jáde láti ìlú Mẹ̀kọ. À ń pe bàbá kan ní Frederick Adéoyè, ọba inú àpáta, ó ti ṣíwájú bàbá Ọ̀ṣọ́fà.
Ọba inú àpáta.
Ó ti ṣíwájú bàbá Ọ̀ṣọ́fà. Bàbá Ọ̀ṣọ́fà ò tí ì dé rárá tí ọba inú àpáta ti ń lajú afọ́jú, tó ti ń ṣiṣẹ́ àmì, iṣẹ́ ìyanu.
Nínú ẹ̀sìn wo làwọn ń ṣe ń tiwọn?
Ṣùgbọ́n Christian náà ni. Ṣùgbọ́n tó bá ń ṣe ìsọjí nínú ìlú yìí, ó máa ń sọ pé èèyàn kan sì ń bọ̀ tó máa lami láká, tó máa la ìlú já ju òun lọ. Accidentally, Accidentally, ìgbà tí bàbá dé, bàbá Ọ̀ṣọ́fà, nígbà tó ń dé, Ọlọ́run jẹ́ kí wọ́n fojú kanra wọn báyìí tí wọ́n fi padà.
Tó kìkì á kàn.
Bàbá Ọ̀ṣọ́fà dé, nígbà tí bàbá Ọ̀ṣọ́fà dé, ó gbọ́ pé bàbá ọba inú àpáta ti jíṣẹ́ pé alágbára kan sì ń bọ̀ o tí ó máa la àgbáyé já. Bàbá Ọ̀ṣọ́fà wá fẹ́ mọ Ẹni yẹn.
ẹni náà.
Ọ̀nà kan ṣó ló dẹ̀ jẹ́ ọ̀nà tó wọ ìlú yìí, ọ̀nà Abẹ́òkúta yìí. Bí bàbá Ọ̀ṣọ́fà bá dẹ̀ ń bọ̀, mọ́tò a máa pariwo tọ̀ wọ́n lẹ́yìn bọ́bọ́bọ́bọ́bọ́bọ́. Tí bàbá ọba inú àpáta bá wà nílé, tó bá ti ń gbọ́ ìró sẹ́yìn yẹn, àwọn èèyàn ti lọ sọ fún bàbá. Bàbá máa gba ọ̀nà Ìjòhùn ní ọba inú àpáta, ó máa bá ọ̀nà Ìjòhùn padà. Ọjọ́ kan bàbá Ọ̀ṣọ́fà ti wá ṣọ́ bàbá, wọn ò lo sẹ́yìn, wọn ò lo anything, wọ́n miss, wọ́n guide ara wọn, wọn ò jẹ́ káwọn èèyàn mọ̀ pé Àwọn ń bọ̀.
àwọn ń bọ̀. Wọ́n wálé lókì.
Ẹ bẹ́ẹ̀ ni, lókì. Wọ́n kàn wọ inú ọgbà ọba inú àpáta, a máa tó débẹ̀ yẹn náà láìpẹ́. Bọ́n ṣe débẹ̀ báyìí, wọ́n bá bàbá nínú ilé. Nígbà tó ń jíṣẹ́ tí àlejò bá bàbá yẹn ń wò yín o, ah, ọba inú àpáta mi orí báyìí, ó ní kán lọ sọ fún Ọ̀ṣọ́fà pé òun ò sí ilé. Bàbá Ọ̀ṣọ́fà wá bu omi, ó yà sí mímọ́, ó ní kán gbé fún bàbá kí bàbá máa fi tú sílẹ̀, ó máa fi ṣe ìwòsàn fún gbogbo àwọn èèyàn. Kò pẹ́, bàbá Ọ̀ṣọ́fà Wọ́n fi jẹ́ pé Ọlọ́run síwájú pé Bàbá Ọ̀ṣọ́fà síwájú ọba inú àpáta lọ.
Ní bàbá Ọ̀ṣọ́fà.
Bẹ́ẹ̀ ni, wọ́n síwájú ọba inú àpáta lọ, ṣùgbọ́n iṣẹ́ wọn ń fọ̀, iṣẹ́ wọn ń fọ̀. A máa tó débẹ̀ náà láìpẹ́.
Àpáta yẹn náà sì wà ńbẹ̀.
Ó wà ńbẹ̀, ibi tí bàbá ti fi ọwọ́ bẹ́ àpáta sí méjì.
Fi ọwọ́ bẹ́ àpáta.
Ẹ ó fi ọwọ́ pé irú àpáta yóò yá.
Ó yá ya.
Pé bí ok, mo fẹ́ máa jókòó síbí, ó yá, space kó wà níbí, a máa tó débẹ̀.
Pẹ̀lú àṣẹ ọ̀rọ̀.
Pẹ̀lú àṣẹ ọ̀rọ̀.
Á débẹ̀.
A máa tó débẹ̀.
Bí mo délé ń ó sọ.
Bí mo rérò ọ̀nà máa rò.
Bí mo délé ń ó sọ.
Bí mo rérò ọ̀nà máa rò.
Ẹni tó wù mí máa bá lọ o.
Mo dẹ̀ ti bọ́ Ọlọ́run lọ.
Ẹni tó wù mí máa bá lọ o.
Mo dẹ̀ ti bọ́ Ọlọ́run lọ.
Ee, báyé ṣe tóbi tó.
Ayé sọ̀rọ̀ nípa rẹ̀.
Omi ṣe tóbi tó.
Omi sọ̀rọ̀ nípa rẹ̀.
Ojú ọ̀run fẹ̀ a ò rópin ẹ.
Ọ̀run sọ̀rọ̀ nípa rẹ̀.
Ẹ kígbe Ọlọ́run mi dára.
Ọlọ́run mi dára o.
Ẹ kígbe Ọlọ́run mi dára.
Ọlọ́run mi dára o.
Kó má sí o.
Kò má sí o, kò má sọ bàbí rẹ̀. Kò má sí o, kò má sọ bàbí rẹ̀.
Ibi tí aṣọ agbára bàbá Ọ̀ṣọ́fà wà, aṣọ tí èèyàn kankan ò lè wọ̀. Èèyàn kankan ò lè wọ̀. Èèyàn tó bá wá ní orí ọ̀fẹ́, tó ní orí ọ̀fẹ́ gan-an gan-an, tó lọ opportunity àti wọlé, tó fi ọwọ́ kan aṣọ agbára yẹn pẹ̀lú ìgbàgbọ́.
Ẹ tún ọ̀rọ̀ yẹn sọ.
Ibi tí aṣọ agbára bàbá Ọ̀ṣọ́fà wà lélẹ̀. Èèyàn kankan ò dẹ̀ lójú ayé wọn àti lẹ́yìn ayé wọn, èèyàn kankan ò lágbára àti wọ̀.
Lójú ayé wọn.
Àti lẹ́yìn ayé wọn.
Ẹnì kankan ò lágbára láti wọ aṣọ bàbá Ọ̀ṣọ́fà.
Kò lágbára àti wọ̀. Kò sí ẹni tí ó lágbára àti wọ aṣọ agbára wọn. Ṣùgbọ́n èèyàn tó bá wá ní orí ẹ torí àánú Ọlọ́run gbà, torí opportunity tó lè wọ inú ilé láti fi ọwọ́ kan aṣọ agbára bàbá pẹ̀lú ìgbàgbọ́, gbogbo nǹkan tó bá béèrè Ọlọ́run á fàṣẹ sí. Gbogbo nǹkan tó bá béèrè Ọlọ́run á fàṣẹ sí.
tó bá béèrè yóò rí gbà.
Aṣọ náà nìyí mo ní wọ́n tẹ́ sílẹ̀ lára àwọn aṣọ tí bàbá dẹ̀ ń wọ̀ ni wọ́n á gbé wọ́n aṣọ agbára kan náà tẹ́ yẹn, àwọn aṣọ tí bàbá ń wọ̀ yìí.
Oníyanu Ọlọ́run kìkì ògo. Àfìgbà tó kọ́ mi yọ nínú ewu ayé gbogbo. Agbára rẹ̀ ga, ó ga jù tèèyàn lọ.
Kó má sí o.
Kò má sí o, kò má sọ bàbí rẹ̀. Kò má sí o, kò má sọ bàbí rẹ̀.
Basilica Ìmẹ̀kọ. Basilica yẹn, kí ni ìtumọ̀ ẹ̀?
Bíi church tó tóbi. Bàbá Ọ̀ṣọ́fà ló ti lé foundation yẹn kó tó
Wọ́n tó jáde láyé.
Wọ́n tó jáde láyé. Gbogbo àwọn pastors tó ti wá ń jẹ lẹ́yìn tí bàbá lọ, wọ́n kàn ṣe díẹ̀ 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 díẹ̀. Ṣùgbọ́n nígbà tí ọmọ bíbí bàbá gangan gan tó bọ́ síbẹ̀, ìyẹn bàbá wa mo bí iná Friday Ọ̀ṣọ́fà, ilé wọn lélẹ̀, ilé ọmọ bàbá nìyí. Táwọn débẹ̀ ni wọ́n parí basilica yẹn. Wọ́n ti parí ẹ̀tàn náà, ó sì kọ àwọn nǹkan kan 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 kan, ṣùgbọ́n ìgbà tán débẹ̀ náà rí àṣeyọrí yẹn ṣe. Ilé bàbá ni basilica yẹn lọ́ọ̀kan yẹn.
Oh, yes sir. Yes sir.
Daddy mi, ẹ ká sir, yes sir, yes sir, yes sir, yes sir. Ẹ lè yà báyìí bẹ́ẹ̀. Basilica lélẹ̀.
Basilica rèé o.
Ibi tí gbogbo àwọn Cele máa ń wá nìyẹn.
Basilica rèé o. Basilica rèé o. Basilica rèé o.
Ẹ lè tọ straight, ká tọ straight jáde.
Ṣá lè yà ọbẹ̀?
Ṣé bí ká wọ bẹ̀? Nǹkan tó bá ti fẹ́.
Ẹ lọ bẹ̀.
Basilica rèé o.
Àmọ́ àníbọ́lẹ̀.
Àní láti wá.
Tá a bá fẹ́ yà lọ, lọ straight.
Basilica rèé o. Olú ìjọ mímọ́ wá gbóhùn wá ṣàṣẹ.
Tí ó bá di December time tó máa ń wá yẹn, àti inú ilé àti gbogbo ibi tẹ́ ń wò yìí, Gbogbo ẹ̀ pátápátá ni kò gba èrò.
Èrò.
Ó tóbi o.
Ó kọjá bẹ́ẹ̀.
Ibi tó fẹ́ extend ẹ̀ dé ní gbogbo àwọn irin tẹ́ ń rí.
Ó sì ń bọ̀ wá fẹ́rẹ̀ rí.
Bẹ́ẹ̀ ni.
Oníyanu Ọlọ́run kìkì ògo. Àfìgbà tó kó mi yọ nínú ewu ayé gbogbo. Agbára rẹ̀ ga, ó ga jù tèèyàn lọ.
Ẹ láláìsọ Ọlọ́run kọ́.
Kò bá ti sórí adé.
Láláìsọ Ọlọ́run ọba.
Kò bá ti sórí adé.
Agbára òjò lòun ò lé.
Onílé ni òní jẹ́ o.
Gbogbo ń tọ́lọ́run mi ṣe fún mi.
Ìwọ náà ló yẹ o.
Ọ̀tá òfin ààrẹ rù ká sọ.
Orí mi máa ló yọ mí o.
Táwa lórí mi.
Ẹlẹ́dàá mi ni.
Mo sọ lẹ́ẹ̀kan wípé à ń tẹ̀síwájú. Òkodoro ọ̀rọ̀, ọ̀rẹ́ kẹ́nẹ̀wín ọ̀rọ̀, ẹ̀ tún láǹfààní àti gbọ́ látẹnu bàbá wa ní Olúwa. Ẹ bá ń dárúkọ yín fáwọn èèyàn.
Orúkọ tèmi ni Assistant Venerable Superior Evangelist Aníkanjọ Kọ́láwọlé, tí mo jẹ́ olùṣọ́ àgùntàn Celestial Church of Christ, Ìtànṣán Ìmọ́lẹ̀ Parish ní Mẹ́kọ níbí. Èmi náà jẹ́ ọmọ bíbí Ìmẹ̀kọ. Hallelujah.
Báwo lẹ ṣe jẹ́ sí bàbá SBJ Ọ̀ṣọ́fà?
Ọ̀ṣọ́fà bímọ tó pọ̀. Gbogbo àwa tá a jẹ́ olùsìn nínú ìjọ mímọ́, pàápàá jùlọ àwa tí a gba iṣẹ́ Olúwa, ní a jẹ́ ọmọ bàbá. Bí Jésù Kristi tó ṣe pè wá ní ọmọ ti òun, bẹ́ẹ̀ náà ni bàbá Ọ̀ṣọ́fà pè gbogbo àwọn tó wà ní ọ̀dọ̀ rẹ̀ ní ọmọ ẹ̀. Fámìlì bàbá Ọ̀ṣọ́fà ni wá. Bí a bá dẹ̀ tó wá wò lọ nínú ẹ̀jẹ̀ àti ìbí, a tún kan bàbá, a jẹ́ ẹbí wọn ní apá kan bẹ́ẹ̀.
Àwọn èèyàn tọ́ka sí bàbá SBJ Ọ̀ṣọ́fà gẹ́gẹ́ bí alágbára ọkùnrin kan nígbà ayé wọn. Bó lè ṣe jóòtọ́?
Wọ́n ní lágbájá lọ sógun, ó kó ẹgbẹẹgbẹ̀rún ènìyàn. Bá a tiẹ̀ ní kò ṣojú wa ńgbà tó délé, ó sì tẹ ọmọ adìyẹ mẹ́fà pa. Wòṣà wòṣà wòṣà. Èèyàn á ti rí i pé agbára yẹn ń gùn ún. Nígbà tí bàbá Ọ̀ṣọ́fà wà ní ayé, ta ló máa gbọ́rò bàbá Ọ̀ṣọ́fà? Ta ló máa atẹ́gùn bàbá Ọ̀ṣọ́fà bá kọjá lásán? Ta ni ò ní mọ̀ pé ẹni ńlá kan kọjá lọ? Bàbá Ọ̀ṣọ́fà jẹ́ ẹni tí a gbé agbára wọ̀ gidigidi gidigidi gidi tí mi ò tí ì rí irú ìránṣẹ́ irú ẹ̀ wò látìgbà tí mo ti dé. Ah, Olúwa kú iṣẹ́. Ó lè jẹ́ kan nínú àwọn mílíọ̀nù ẹgbẹẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún ló wá máa mú ẹyọ kan bẹ́ẹ̀. Gbé bàbá tiẹ̀ rí gbà tí Jésù Kristi Olúwa kárí gbà tí bàbá Ọ̀ṣọ́fà.
Bàbá Ọ̀ṣọ́fà, torí nígbà tí wọ́n bá bí àwọn èèyàn sáyé, pàápàá àwọn tó bá jẹ́ alágbára, àwọn nǹkan àmì kan máa ń tẹ̀lé wọn wáyé. Táfù pé alágbára rèé. Bóyá nínú ìtàn, ṣáwọn nǹkan kan wà tá a lè fi tọ́ka sí pé nígbà ìtàn fi hàn pé nígbà kékeré bàbá, tàbí nígbà tí wọ́n wà nínú oyún bàbá, tàbí nígbà tí bàbá ń dàgbà.
Hallelujah. Ẹ̀gàn ni ẹ̀. Bí a bá rí erin, ká wí pé a rí erin. Nígbà tí kí wọ́n tó bí bàbá Ọ̀ṣọ́fà, ojú pọ́n àwọn òbí wọn.
Òun ni wọ́n ṣe pè wọ́n ní Bíléwùn ọmọ Ọ̀ṣọ́fà. Níbi tí wọ́n ti ń béèrè fún bàbá Ọ̀ṣọ́fà, bàbá wọn Methodist Church ló ń lọ. Ó sọ wípé bí wọ́n bá fún mi ní ọmọ yìí, wọ́n sì fi fún iṣẹ́ Olúwa. Òun ló fi jẹ́ pé nígbà tí wọ́n bí wọn tán, wọ́n mú wọn lọ sọ́dọ̀ àlùfáà Methodist. Ní Methodist Church ni wọ́n wà ní wọ́n gba ìpè. Nínú ìpè tí wọ́n gbà yẹn, iṣẹ́ gbẹ́nàgbẹ́nà ni wọ́n ń ṣe, agbégẹdú ni wọ́n, kápẹ́ńtà. Wọ́n lọ fún oko gẹdú ni láti lọ wá igi. Níbẹ̀ ni ìpè ti dún, ló di pé bàbá ò lè jáde mọ́ kúrò ní igbó yẹn. Àfìgbà tí àwọn ogun ọ̀run wọ́n ń wí fún wọn wípé lúlì lúlì orí ọ̀fẹ́ dé tó mọ́ nínú igbó. Bẹ́ẹ̀ ni ẹni tí ó gbé ọbẹ̀ dání, nítorí pé wọ́n gbọ́dọ̀ ọkọ̀ ojú omi ni wọ́n ń wọ̀ lọ síbi tí wọ́n lọ yẹn, tí wọ́n ti ń kó igi yẹn. Wọ́n mú ẹni tó tu ọkọ̀ ojú omi, ẹ mọ̀ èyí tó tiẹ̀ pààyàn lẹ́rìn inú ẹ̀. Ìgbà tí bàbá ò sí ń bẹ̀, ọba jí ọbẹ̀ bàbá lá ọ̀làwò. Ìgbà tó láwo, wàhálà dé. Ìgbà tí wàhálà dé, àfìgbà tí bàbá gbàdúrà fún ni wàhálà yẹn fi sílẹ̀. Ló ní irú èèyàn wo lélẹ́yìí, àbàmì èèyàn, ló fi bàbá sílẹ̀, ló sá lọ, ló kó àwọn nìkan nínú igbó. Ibẹ̀ ni àwọn ogun ọ̀run ti fara hàn bàbá wípé a fẹ́ rán ọ níṣẹ́ lọ sílé ayé. Kí sì ni iṣẹ́ ọ̀hún? Wípé ọ̀pọ̀ àlùfáà, ọ̀pọ̀ àwọn èèyàn ló ń kú tí ò jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run, nítorí tí wọ́n tún fi àwọn nǹkan mìíràn kún. Ẹlòmíràn, bẹ́ẹ̀ bí mo ṣe jókòó yìí, tó bá pèrè ẹ̀ lálùfáà, ó lè ní jàpá ńlé, ó lè ní gbohùngbohùn, ó lè ní gbogbo ẹ̀. Wọ́n ò fi gbogbo ayé wọn fún Kristi, wọ́n wá ń kú, wọn wá rí ìjọba ọ̀run wọ̀. Ní Jehovah wá sọ fún bàbá Ọ̀ṣọ́fà pé mo fẹ́ rán ọ níṣẹ́ lọ sílé ayé, nítorí ọ̀pọ̀lọpọ̀ ń kú, wọn rí ìtẹ́wọ́gbà. Lúlì ìyẹn ni pé orí ọ̀fẹ́ lórí gbà. Nítorí a máa ń kọrin kan, kápẹ́ńtà ní bàbá wa, a ò gbowó lọ́wọ́ òyìnbó rárá, ohun bàbá ló fi ránṣẹ́, ìjọ mímọ́ ò lè bàjẹ́ o. Wọ́n rí àwọn ọlọ́lá, wọ́n rí àwọn tó ní ìmọ̀ kí wọ́n tó rán bàbá Ọ̀ṣọ́fà. Bàbá Ọ̀ṣọ́fà ṣá lè sọ ọ̀rọ̀ ẹ̀tàn láàrin wákàtí 2 ṣá, a lè sọ tán, àmọ́ ká kàn sọ díẹ̀ tí ẹ̀mí bá fi sí wa lọ́kàn láti sọ. Nígbà tí a wá pé bàbá Ọ̀ṣọ́fà pé wá lọ sọ fáwọn èèyàn pé kí wọ́n gba Jésù nìkan, ó ní kí ni yóò jà mí? Wọ́n ní ohun tí wọ́n wá lọ sí Sókótó ń bẹ lápò Sókótó. Ṣebí wọ́n fẹ́ máa gbóhùn Olúwa ni, à ń rán ẹ̀mí mímọ́ sí wọn. Ìwọ̀n tí wọ́n lọ béèrè lọ́dọ̀ adáhunṣe yẹn, á fi lé wọn lọ́wọ́. Olùgbẹ́tẹ̀ bá dé sẹ̀lẹ̀ lónìí, ọ̀pọ̀ wòlíì ti wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ gbé òkè ìṣòro kan dé lára ìlérí àti májẹ̀mú tí Olúwa bá bàbá Ọ̀ṣọ́fà dá, òun ni Olúwa múṣẹ. Ìjọ mímọ́ bàbá Ọ̀ṣọ́fà ó lágbára. Nígbà bàbá tó wá wà, gbogbo àná la máa ń gbọ́ ó ṣe ṣiṣẹ́ ìyanu ní ohun tí ọwọ́ bàbá ṣe. Tí bàbá bá jókòó bí mo ṣe jókòó yìí, tí 100 èèyàn bá dé, bàbá ní dì mí mú láṣọ. Bàbá wa gbàdúrà, àní kó sá dì mí mú. Bàbá tó máa dá òun ẹ̀ lóhùn. Nígbà tó bá máa fi tó ṣẹ́jú 5 10, ó ń tọ̀ wọ́n á give testimony, á fi ẹ á sọ wípé ah, Olúwa ti ṣeun, àìsàn náà ti lọ. Àìmọye òkú ló jí dìde. Òkú àkọ́kọ́ ni wọ́n ń pè ní Olúṣọlá.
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 Òkú ló ń tọ̀hún.
Àwọn ó di òkú, òkú ọjọ́ kẹta tó ti ń rùn, wọ́n sì jí dìde. Àwọn ọ̀pọ̀lọpọ̀ adití, àwọn afọ́jú, wọ́n ń ríran, wọ́n ń gbọ́ràn. Àwọn irinṣẹ́ àmì iṣẹ́ ìyanu tí èèyàn kò lè gbàgbé lórí ọ̀rọ̀ Pàpà Ọ̀ṣọ́fà. Ẹ wá wo ìjọ mímọ́ lónìí, ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ fáńdà bẹ́ẹ̀ ti lọ. Ṣe mọ̀ wípé nígbà tí èèyàn bá wà, ojú olójú ò lè dàbí ojú ẹni. Ìgbà tí èèyàn bá wà láyé, ká tẹ̀ sọ pé ó dọ́gbọ́n sí i láyé ni, bó bá kú tá àṣírí á tú.
Nígbà tí bàbá wà, ìjọ yẹn pọ̀ díẹ̀, ó tún wá pọ̀ jù bẹ́ẹ̀ lọ nísìn ní abẹ́ pásítọ̀ wa tó tún wà ń bẹ̀ nísìn, tó tún wá tún jẹ́ ọmọ wọn, Emmanuel Mobi iná, ọmọ Ọ̀ṣọ́fà.
Kí ni àmọ̀ràn tẹ́ lè fún àwọn ọmọ ìjọ mímọ́ Sẹ̀lẹ́ káàkiri àgbáyé?
Àmọ̀ràn tí mo lè fún wọn náà ni mo lè fún àwa tá a bá pera wa ní ọmọlẹ́yìn Kristi. Ìjọ mímọ́ ló ní kọ́kọ́rọ́ ikú, ìjọ mímọ́ ló ní kọ́kọ́rọ́ ìyè. Wọ́n máa tún fi ọjọ́ kún ọjọ́ èèyàn nínú ìjọ mímọ́. Ikú ló ń bọ̀ yìí o. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ fún ọba náà nígbà yẹn jẹ́ pé ikú ń bọ̀, Ẹ̀sìkáyà pé ikú ń bọ̀. Àìsáyà ló sọ fún un. Ó sunkún, ó kọjú sí ògiri. Kó tó jáde bẹ́ẹ̀ ni wọ́n ti tún ránṣẹ́ padà fún wípé kò tún ní kú mọ́. Bíjọ mímọ́ ṣe wà nìyẹn. Irú àwọn wọ̀nyí àbá ti kú, àbá ti lọ. Ṣùgbọ́n a wà láyé yìí kọ́ ni ìwúrí fún ìjọ mímọ́. A ṣe ẹ̀sìn ìgbàgbọ́ kọ́ ni ìwúrí fún ìjọ mímọ́. Ohun tí à ń lépa ni kí ni ìjọba ọ̀run. Báwo la ṣe fẹ́ parí ẹ̀? Ńbo la fẹ́ parí ẹ̀ sí? Ṣé tí ìpè bá dún, ṣé àgbọ̀ káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere? Ọmọ ìjọ mímọ́, ẹ jẹ́ ká ṣe é bí bàbá ṣe gbé e lé, tí Olúwa ṣe gbé e lé bàbá Ọ̀ṣọ́fà lọ́wọ́. Ìbá jẹ́ wípé gbogbo ìjọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí tẹ̀lé òfin àti ìlànà Ọlọ́run ni, àní rán bàbá Ọ̀ṣọ́fà níṣẹ́. Nítorí tí wọ́n tún fi òmíràn kún, nítorí tí wọ́n sin Ọlọ́run gẹ́gẹ́ bí ó ti yẹ kí wọ́n sìn, nítorí tí wọ́n tún forí balẹ̀ fún ère lọ́lọ́run ṣe pé bàbá Ọ̀ṣọ́fà. Mo rọ gbogbo àwọn ìjọ mímọ́ àti olùṣọ́ àgùntàn ni o, àti àwọn olùṣọ́ ni o, àti àwọn ọmọ ìjọ ni o, ká di Ọlọ́run nìkan mú. Ó tó ní gbà, ó tó ní sìn, ó tó dúró tì.
A gbọ́ àwọn ìsọfúnni kan wípé kí bàbá ó tó kú, bàbá ti gbẹ́ sàárè ara wọn, pé wọ́n parí sàárè yẹn ní gbígbẹ́ ńgbà ó kù ọjọ́ bíi 8 tí wọ́n ó ní accident. Ibẹ̀ náà ni wọ́n sì wá pàpà ṣe wọ́n lọ́jọ́ sí. Bó nìyẹn ti rí?
Hallelujah. Nígbà tí bàbá wà láyé, ìmẹ̀kọ bímọ tó jù lọ. Àwọn èèyàn ń béèrè pé báwo ló tiẹ̀ ṣe jẹ́ ìmẹ̀kọ tá a fi ń pe bàbá Ọ̀ṣọ́fà ní ìmẹ̀kọ. Ìyá tó bí Ọ̀ṣọ́fà ọmọ ìmẹ̀kọ ni. Ó fi hàn pé Yorùbá pọ́nbélé ni bàbá Ọ̀ṣọ́fà. Bàbá ẹ̀ Òwu l'Abẹ́òkúta la ṣe máa ń pè wọ́n ní ọmọ olówó òdòrú. Nílé ìyá ẹ̀ ní Mẹ̀kọ́ ń bí ló fi tán dé Mòríwí, ọmọ èrè lápà, ọmọ amúlò ọ̀kàṣẹ́bọ. Àwọn là ń pè wọ́n ní ilé ìyá wọn ní Mẹ̀kọ́ ń bí. Nígbà tí ó fẹ́ tó àsìkò, bàbá sọ gbólóhùn kan, nítorí Àjàṣẹ́ ni bàbá dàgbà sí ní Kútọ̀nù. Ibẹ̀ sì ni wọ́n ti gbé ìjọlé wọn ní ọwọ́. Ńgbà tó yá, bàbá ní láti wá sí Nàìjíríà. Ìgbà tí bàbá wá sí Nàìjíríà, ọ̀hún ilé, ìhín ilé, ojú àwọn tó wà ní Àjàṣẹ́ ojú wọn là, wọn náà wọn á gbé ṣe mọ̀ pé nílẹ̀ Yorùbá àtàn káàkiri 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 ni wọ́n lè nílé bàbá bàbá ẹ̀, wọ́n lè nílé ìyá ìyá ẹ̀, wípé kó máa padà bọ̀ ní Àjàṣẹ́. Bàbá wa wípé ibi tóun bá ti kú sí ní kí wọ́n sin òkú tòun sí. Nígbà yẹn, màálù tí ò nírùn, Ọlọ́run ní bá lè ṣì ní wá ní Mẹ̀kọ́. Àwa tí a gba ìjọ torí mi náà wà nù wọn. Àfi bẹ́ẹ̀ lágbára púpọ̀. Bàbá wa wò pé tóun bá fi dákẹ́, àwọn èèyàn wọ̀nyí á gbé òun lọ sí Àjàṣẹ́.
Àwọn èèyàn sì plan pé bó bá ti dákẹ́, bí bàbá bá ti dákẹ́, àwọn á gbé wọn lọ sí Àjàṣẹ́. Ṣùgbọ́n kí bàbá tó ní accident yẹn, wọ́n ti ń gbẹ́ sàárè wọn sílẹ̀. À ń pè ibìkan ní ilẹ̀ mímọ́ ńbẹ̀ ní ọgbà tẹ́ kọ́ tẹ́ rí tí wọ́n gbin igi sí yẹn. Ibẹ̀ ni wọ́n kọ́kọ́ gbẹ́ sàárè bàbá Ọ̀ṣọ́fà sí. Bàbá Ọ̀ṣọ́fà ní láti wá sí Mẹ́kọ̀ wò ó. Ó ní kí wọ́n gbé e kúrò nílẹ̀ mímọ́, nítorí ìjọ mímọ́ aka òkú sí nǹkan tí ò mọ́, tí ò gbọ́dọ̀ wọlé Ọlọ́run. Ìpè tí wọ́n bá gbé òun síbẹ̀, á sọbẹ̀ di àìmọ́, àti pé àwọn ènìyàn ò ní sin Ọlọ́run mọ́, òun ni wọ́n máa wá sìn. Ló wá ní kí wọ́n lọ sin òun sí òdì kejì ibi tí fẹ́ǹsì yẹn wà. Lábàdébẹ̀ ẹ̀ rí i pé wọ́n fẹ́ǹsì ẹ̀, wọ́n wá gbẹ́ sàárè yẹn lọ́wọ́. Àkókò tí wọ́n ń gbẹ́ lọ́wọ́ ni bàbá ní accident. Wọ́n dá dúró, ní kó má dá dúró, kó má gbẹ́ lọ.
Lẹ́yìn accident yẹn?
Bẹ́ẹ̀ni.
Bàbá ní ẹ má dá dúró,
ẹ má dá dúró, ẹ má gbà iṣu. Wọ́n ti parí ẹ̀. Ọjọ́ tí bàbá wa wá sí Mẹ́kọ before accident tó ń ṣiṣẹ́ yẹn lọ́wọ́, ó ní Ọlọ́run mi, ó gbé ojú sókè with pẹ̀lú àmì pé yes, bàbá wà nínú ẹ̀mí. Ó ní ibi tí mo èmi ọmọ rẹ fẹ́ sùn sí nìyí. Bí ìpọ́njú bá dé ayé, nílẹ̀ aláwọ̀ funfun ni o, ní gbogbo orílẹ̀-èdè ni o, tí wọ́n bá dé ibi nítorí tí èmi ọmọ rẹ sùn síbí, gbogbo ìbéèrè wọn máa fi lé wọn lọ́wọ́. Òun ló fi jẹ́ pé tó bá lọ síbẹ̀, tó bá gbàdúrà, àfi kó rí gbà o, nítorí Olúwa ló rán bàbá Ọ̀ṣọ́fà níṣẹ́. Ọpẹ́lọpẹ́ àwọn gbólóhùn yẹn la fi ń rí èèyàn ní Mẹ́ẹ̀kọ́. Kí ló wà Mẹ́ẹ̀kọ́? Ìmẹ̀kọ́ bímọ tó jù lọ. Èyí ni bàbá Ọ̀ṣọ́fà. Ẹ dẹ̀ rí tó bá di December, tí ẹ bá wo ibi goslow náà máa mú bí tòṣòdì ní ẹlòmíì títí ṣúlẹ̀ wọ́n lè má jáde kó nu goslow yẹn, nítorí ọ̀pọ̀lọpọ̀ ọmọlẹ́yìn ìjọ mímọ́ wọn á wá ṣe àjọ̀dún ayé pé gbogbo ọlọ́ba tiẹ̀ ń wá ní tí ìdè Mẹ́kà wo, ǹdí Jerusalem wo, àmọ́ ọlọ́lọ́mọ bó ṣe máa rí.
Ó túmọ̀ sí pé àṣẹ ọ̀rọ̀ ló sọ ibi tí wọ́n sin bàbá Ọ̀ṣọ́fà sí yẹn di ibi agbára.
Àṣẹ ọ̀rọ̀ ni o, àṣẹ ọ̀rọ̀ ni o, àṣẹ ọ̀rọ̀ ni o, àṣẹ wà nínú ọ̀rọ̀ o. Nígbà tí wọ́n ń gbé bàbá wọnú ibojì níbi aago 3 ọ̀sán, òòrùn wá láti òkè ọ̀run wá, ó wọ ibi tí ibi ibùsùn bàbá lọ.
Ní ìtànṣán òòrùn.
Ní ìtànṣán bẹ́ẹ̀, torí ẹ̀ lÓlúwa ṣe sọ bí náà ní ìtànṣán ìmọ́lẹ̀. Ìtànṣán yẹn wọlé, ray of light. Wọ́n wá gbé ẹni mímọ́ lọ sókè. Nígbà náà ọ̀pọ̀lọpọ̀ tó tí ó tó àyè bàbá Ọ̀ṣọ́fà ìwòsàn, ọjọ́ ìsìnkú ẹ̀ ìwòsàn. Àwọn ènìyàn ń pọ̀ kíní aláǹgbá wárápá jáde ní aago 3 yẹn.
Láwọn tó láìsàn.
Ní àwọn tó ní àìsàn, ọ̀pọ̀lọpọ̀ ń gba ìwòsàn. Dípò tó yẹ kí gbogbo wa máa sunkún, wọ́n bẹ̀rẹ̀ sí kọrin, Jésù ti jọba, Jésù ti jọba, bàráyé fẹ́ bàráyé kọ̀, Jésù ti jọba. Ó lágbára nílùú Ìmẹ̀kọ ní ọjọ́ yẹn. Bàbá Ọ̀ṣọ́fà wọ́n tẹ́ sílẹ̀ báyìí. Ẹ̀yin ọmọ ènìyàn, ẹ máa wá wò ó, ẹ máa wá wò. Ẹ mọ̀ pẹ̀lú mi ẹ̀ náà tó bá jẹ́ olórí ẹ̀sìn bẹ́ẹ̀, tó bá kúkú nílé wọn nílé gbé sí gbangba. Inú kan ti mórí, inú kan ti mẹ́sẹ̀, inú kan ti mú ìlú wọn. Ọ̀gbẹ́ni kan wá, òun náà tó ńgbà tó débi òkú bàbá Ọ̀ṣọ́fà, ó kàn tì í mú ní gírì bí tí wọ́n tẹ̀ sí. Ah, ṣé bá a díkẹ́ máa wá wò kó ní àwọn ọlọ́pàá fẹ́ gbà ní kóńdó, wọ́n tiẹ̀ ti ṣẹ́ náà, wọ́n ní kàn fi sílẹ̀. Ó ní bẹ́ẹ̀ bá tiẹ̀ lu òun pa, òun ti ṣe, òun ti mú èròǹgbà tòun ṣẹ. Kẹ́ mọ̀ bí tí agbára bàbá Ọ̀ṣọ́fà dé.
A tiẹ̀ gbọ́ pé bàbá Ọ̀ṣọ́fà ní aṣọ agbára kan tí wọ́n máa ń wọ̀ ńgbà ayé wọn. Wọ́n ń nàka ibi tó wà fún wa.
Wọ́n ní títí dòní ó wà ńbẹ̀, ṣùgbọ́n kan wà ńbẹ̀. Kí ni ṣùgbọ́n tí ń bẹ ńbẹ̀?
Aṣọ, kò sí aṣọ tí bàbá fi sọ́rùn tí kì í ṣaṣọ agbára. Òun náà ló translate dé ọ̀dọ̀ àwọn olùṣọ́ àgùntàn, òun ni a gbé wọ àwọn olùṣọ́ àgùntàn náà. Kò sígbà tẹ́ di aṣọ bàbá mú, aṣọ kan náà kọ́ lọ́wọ́ lójoojúmọ́. Dì mí láṣọ mú, ìmí ẹ̀ wò mí lójú, pé má sá máa wojú mi. Bàbá kì í ṣe ẹni tí ń gbàdúrà gbogbogbogbogbò rárá. Nígbà tó yẹ pé ara wọn ni, kì í ṣe ohun tó fi wàhálà gbà. Gbogbo aṣọ Pàpá Ọ̀ṣọ́fà kìkì agbára ni. Bẹ́ẹ̀ ni bá rí kan múnú ẹ̀, agbára ni, agbára ni. Àwọn kan wà ní ibi ilẹ̀ mímọ́ ń bẹ̀ lóòótọ́, níbi tí wọ́n sin wọ́n sí. Àwọn kan ní àìmọye aṣọ lọ́wọ́ Bàbá Ọ̀ṣọ́fà. Bí ká sọ pé olùṣọ́ àgùntàn náà náṣọ, kò sí aṣọ tó fi sọ́rùn tí kì í ṣe aṣọ agbára. Àti tó bá ti lè wọ aṣọ yìí ẹ̀, aṣọ tí Pàpá Ọ̀ṣọ́fà ń wọ̀ pọ̀. Nímúra ẹ̀kan ṣoṣo, ó lè wọṣọ oríṣi méje papọ̀, nítorí ìjọ mímọ́, oyè kan àmùrè kan, oyè kan àmùrè kan. Ẹ rí i pé ìkan wà nísàlẹ̀ tèmi náà tó ń yọ báyìí. Tí n bá ní kí n dírẹ́sì tán, màá tún gbé mi ẹ̀ lé ní orí. Bí gbogbo a ṣe gbà lọ́wọ́ Bàbá Ọ̀ṣọ́fà nìyẹn.
Wọ́n ṣàlàyé pé kò sí ọmọ Bàbá Ọ̀ṣọ́fà kankan tó tó bẹ́ẹ̀ láti sọ pé òun ó gbèrú aṣọ bẹ́ẹ̀ wọ̀ tàbí èèyàn kankan.
Hallelujah. Ẹni tá a bá yàn pé òun ni pásítọ̀, tó bá gbé wọ̀, kò sí wàhálà. Ọkàn wàjọ ní àkókò tí yóò máa wọ̀. Ṣé mo sọ fún yín pé òye wà nínú ìjọ mímọ́? Àga kan wà nínú pẹpẹ ńbẹ. Àga yẹn, pásítọ̀ ló ní, reverend pastor ló ní, reverend father ló ní. Tí reverend father bá lọ, pastor founder, ẹni bá jẹ pastor ní ẹ̀tọ́ àti jókòó sórí ẹ̀. Tó bá sì jókòó sórí ẹ̀, aṣọ yẹn ni, irú aṣọ yẹn náà ni ó máa wọ̀. Tí wọn ò bá mú ẹ ní pásítọ̀, tó bá jókòó síbẹ̀, ó gbérọ. Ẹni tó bá gbọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí débẹ̀, àìsàn ni ó fi lò ó. Ẹlòmíà kúkú òjijì, kì í ṣe ibi tí wọ́n bá dá gàdàgàdà ní aṣọ pásítọ̀.
Ẹ ṣeun gan ni, a gbádùn ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú yín. Ẹ bá ń dárúkọ yín lẹ́ẹ̀kan sí sá.
Orúkọ mi ni Assistant Venerable Superior Evangelist Aníkanjú Ẹ̀kọ́láwọlé, olùṣọ́ àgùntàn Ìtànṣán Ìmọ́lẹ̀ Parish ní Mẹ́kọ̀.
Ẹ ṣeun gan ni olùṣọ́, àdúpẹ́. Ọlákúnlé Fásùgbà ló kọ mi fún ìkànnì Yorùbá Gidi TV.
Wà lẹ́lẹ́dàá ẹni. Ṣé bóun lọ́lọ́run àwa? Ẹ kígbe Ọlọ́run mi dá. Ọlọ́run mi dára o. Ẹ kígbe Ọlọ́run mi dá. Ọlọ́run mi dára o. Ọlá rẹ̀ ga, ó ga ju tèèyàn lọ. Orúkọ rẹ̀ ga, ó ga ju tèèyàn lọ. Ọlá rẹ̀ ga, ó ga ju tèèyàn lọ. Orúkọ rẹ̀ ga, ó ga ju tèèyàn lọ. Ẹ̀lẹ́ o, àràbà ríbi tí tó ní gbogbo ọlá. Kó má sí o, kó má sí o, kó má sọ bàbí rẹ̀.
Láti ìgbà pípẹ́ wá lọ́lọ́run Olódùmarè ti fún àwọn èèyàn kan ní agbára tó tayọ nílẹ̀ Yorùbá. Àwọn alágbára yìí ti wà láti ìgbà pípẹ́ títí dàsìkò yìí. Àwọn ohun tí wọ́n ṣe ó jẹ́ ìtàn. Ìtàn náà kì í sì ṣe ìtàn lásán, ìtàn mánigbàgbé ni. Òkìkí nípa ọkùnrin alágbára kan èyí tó ti sùn, ṣùgbọ́n tí òkìkí ẹ̀ ṣì ń bẹ níta títí dọ̀la, èyí tó tẹ̀ wá lára, tó jẹ́ pé ọmọ tuntun jòjòló tí wọ́n bá bí lónìí yóò mọ̀ nípa irú ẹni tá à ń sọ yìí. Òun ló gbé wa rìnrìn àjò wá sílùú yìí nípínlẹ̀ Ògùn. Ìlú tá a wà yìí ni wọ́n ń pè ní ìlú Ìmẹ̀kọ. Kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀? Ta ni ọkùnrin alágbára náà tí ẹlẹ́dàá ṣàdá tókìkí rẹ̀ sì ń kàn kódà nígbà tó jẹ́ pé kò sí nínú ayé, bó tiẹ̀ jẹ́ pé onítọ̀hún ti kú, Ṣùgbọ́n síbẹ̀ kò kú. Ìgbàgbọ́ àti àwọn ìsọfúnni tó tó wa létí ni yóò jẹ́ kẹ́ ẹ láǹfààní àti tún gbọ̀gbọ́ tuntun lónìí. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò. Ọ̀kan lára àwọn ọmọ bíbí ọkùnrin alágbára náà ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi. Ta lọkùnrin alágbára náà? Bàbá wa SBJ Ọ̀ṣọ́fà ni. Ṣùgbọ́n ẹ gbóhùn lẹ́nu ọmọ wọn. Ẹ bá ń dárúkọ yín sà.
Orúkọ mi ni Superior Evangelist Isaiah Babatunde Ọ̀ṣọ́fà, ọmọ kan nínú ẹ̀kan nínú èyí tó gbẹ̀yìn nínú àwọn ọmọ bàbá Samuel Bídèwù Joseph Ọ̀ṣọ́fà ni mo jẹ́.
Àbíkányìn lẹ jẹ́ nínú àwọn ọmọ bàbá Ọ̀ṣọ́fà.
Ó rí fún gan-an kọ́nà fi ọ̀hún kẹ́ bàbá wa rírí ó ti lọ kí a tó wá sáyé.
Bàbá ti lọ kẹ́ ẹ tó wá sáyé. Ẹ ṣàlàyé.
Nígbà tí bàbá lọ ní September 10 ni bàbá fi ayé sílẹ̀, 1985, September 10, 1985. Àwọn èèyàn máa ń ní pé pàpá nínú accident ni pàpá kú sí. Pàpá ò kú sínú accident. Pàpá ní accident ní September 1, 1985. Ní September 9, 1985, ní láti 9 September 2 títí ní September 9 ni bàbá ti ń béèrè àwọn tí wọ́n jọ wà nínú ọkọ̀ náà. Mẹ́ wọ́n fi ọpọlọ gbé pé àwọn èèyàn yẹn wà ní other side ní hospital míì. Ìgbà tó wá di September 9, bàbá nínú bẹ́ẹ̀dì torí wọ́n ní kó má lọ sílé, ń pé kó sinmi díẹ̀ kó tó máa lọ sílé. Ní September 9, ẹ̀gbọ́n mi kan jẹ́ ẹ̀gbọ́n Venerable Superior Evangelist Ebenezer Ọ̀ṣọ́fà. Bàbá ní kó lọ sí hospital yẹn, tí òun ò bá tẹ̀lé gbọ́ òun kó kí àwọn èèyàn yẹn sọ òun, tí òun bá tẹ̀lé gbọ́ òun kó kọ̀wé káwọn àwọn ọmọ ìwé kíkọ wọn, àwọn máa rí pé òótọ́ ń wà láyé. Nígbà tí ẹ̀gbọ́n wa dé, ẹ̀gbọ́n wa ní pé kò ṣeé ṣe pé wọ́n ní a ò lè rí wọn. Ó dà bàbá tí a mọ̀ pé púpọ̀ wọn ti ṣe olóògbé. Nínú púpọ̀ wọn, èèyàn méjì ṣe olóògbé nínú wọn. Tí dírẹ́fà yẹn wà lọ́sítù ní 98 September 10, 1985 ní aago 5 20 something, 5:30 ò tí lù, tí bàbá lé nọ́ọ̀sì tó ń treat ẹ̀ jáde pé àlàáfíà òun ti jọba, ń pé kó máa lọ, òun fẹ́ rest, òun ò fẹ́ kẹ́nikẹ́ni kó disturb òun. Mẹ́ September ní 5:30, nọ́ọ̀sì yẹn padà wá láti fẹ́ wo àlàáfíà bàbá. Mẹ́ bàbá ti dákẹ́. Mẹ́ bí nọ́ọ̀sì yẹn ṣe sọ̀rọ̀ kí bàbá tó lé jáde, bàbá ní kó di aṣọ òun mú, kó ti béèrè gbogbo nǹkan tí ó bá fẹ́. Mẹ́ nọ́ọ̀sì yẹn ó ti ní 40 something years, kò rí ọmọ bí rí. Mẹ́ nígbà tí wọ́n ṣe one year anniversary bàbá wa ní Kétu, nọ́ọ̀sì yẹn wá pẹ̀lú ọmọ tuntun ní pé kìnní tóun fẹ́ fi ṣọpẹ́ sí Ọlọ́run bàbá yìí ní, nítorí pé kó tó dákẹ́ ó ní kóun béèrè anything tóun bá fẹ́, òun á ti ṣe é fún un. Ló fi ọmọ yẹn ṣọpẹ́. Ó tún sọ ọmọ yẹn ní Ọ̀ṣọ́fà. Mẹ́ ọmọ yẹn bóyá wà láyé, bóyá kò sí láyé, òun nìkan ló mọ̀.
Kí làwọn nǹkan àmì tàbí àwọn nǹkan agbára tá a fi lè sọ pé bàbá Ọ̀ṣọ́fà yìí kàn ṣèyàn lásán, Ọlọ́run ṣàwọn dání?
Bàbá yìí, ọ̀nà méjì mo gbé sí. Ọ̀nà àkọ́kọ́, mo máa ń bẹ̀rù bàbá yẹn títí dọ̀la. Nítorí pé kí ni? Ọ̀nà àkọ́kọ́ ni pé ó jẹ́ bàbá tó bí mi lọ́mọ. Ní ọ̀nà kejì tí mo máa ń bẹ̀rù ẹ̀ sí jùlọ tó mi rí láyé.
Inú oyún ni ẹ wà nígbà tí wọ́n.
Mẹ́ bàbá tó jẹ́ pé tí wọ́n jẹ̀jẹ̀ wọ́n ń sọ níta, mi ní gbàgbọ́ tó àwọn ìrírí tèmi náà ti rí. Torí bẹ́ẹ̀ ni mo ṣe gba ìpè bàbá yẹn gbọ́. Nítorí pé tó bá jẹ́ ìrírí tí mo ti rí ni, mo á ní wọ́n parọ́. Nínú àwọn ìrírí tí mo rí, ó máa ti lọ ọdún 5 nísìnyí. Ọdún 5 sí 4, mo sick gidi gan. Tí mo mọ̀ pé èyí tó kù, ikú ló kù sí. Mo ti wà lókè pẹ̀lú ìyàwó mi. Mo jókòó sí báńkólì. Mo wà ní báńkólì lọ́hùn yẹn, mò ń gbàdúrà pé Ọlọ́run, àsìkò kúkú ti tó. Bó ṣe wù ẹ́ kó ṣe mí sí. Tó bá jẹ́ pé wòlíì yẹn wà ní ibi tí mo ti ń gbàdúrà yẹn, màá ní pé wòlíì yẹn ó parọ́. Mo dákẹ́ àdúrà yẹn kò pé 5 minutes. Tó bá ti jẹ́ tí ìyàwó mi bọ́lẹ̀ láti á pé wòlíì yẹn nísìnyí, mo ní pé wọ́n jọ dì í pọ̀. Wòlíì yẹn ó gun òkè pẹ̀lú omi dé lójú pé bàbá mi ń retí mi níbí kíákíá. Tí wọ́n ti débí, kí n ní omi nínú bàsíà, kí n béèrè gbogbo nǹkan tí mo bá fẹ́ sí. Wípé tí n bá ti dìde kí n tó jáde síbẹ̀ yẹn, ọmọ kékeré ọmọ kékeré tí n bá ti rí kó gbàdúrà fún mi. Òótọ́, nígbà tí mo fẹ́ wọlé, mi ì rí ọmọ kankan ní àyíká. Àwọn àgbàlagbà nìkan ni mo rí ní àyíká. Mẹ̀ nígbà tí mo gbàdúrà tán, tèmi àti ìyàwó mi náà la jọ bọ́lẹ̀. Nígbà tí mo gbàdúrà tán, kí n tó jáde, mo bá ọmọ kan, kò ń ṣe ọmọ náà, ọmọ yẹn máa ti ní tó 13, 14, 15 years. Mo ní wọlé wá súre fún mi gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n jẹ́. Ọmọ yẹn bí ń pé òun náà tún wà nínú ẹ̀mí, bí pé ó mọ̀ pé ìkan ń ṣe mí lágọ̀ọ́ ara. Gbogbo àdúrà tó gbà nígbà yẹn, àdúrà pé gbogbo ìròyìn tí Ọlọ́run lè yọ̀ǹda sínú àgọ́ ara mi, kó yọ̀ǹda, wọ́n ti mú omi yẹn. Wọ́n ní before 12 kí n fi omi yẹn wẹ̀. Ìgbà tí mo wẹ̀ tán, mo ń sọ fún ìyàwó mi pé fún mi ní aṣọ agbára white kí n fi bo ara mi. Tó bá jẹ́ pé ibẹ̀ yẹn ni mo gbà lọ, ó da. Tó bá tún yè, ó tún da. Mo ti fi bora, mo bò dé ọ̀hún, mi bò kojú mi. Ìyàwó mi kò fi bẹ́ẹ̀ kúrò níbẹ̀ ìṣẹ́jú kan torí ó mọ bí mi títí wòlíì yẹn ti jíṣẹ́ mi lè bọ́lẹ̀ níwájú Ọlọ́run àti ènìyàn. Òkè ni. Mẹ́ ìgbà tí wòlíì yẹn jíṣẹ́, mi mọ̀ kí n tó fún mi lágbára kí n ti lè bọ́lẹ̀ títí débi. Ìgbà tí mo débi gan, mi lè kúnlẹ̀ túbọ̀ gbàdúrà. Orí ìdùbúlẹ̀ mo wà tí mo fi ń béèrè. Mẹ́ ìgbà tí mo wá jí rí ọjọ́ kejì, mo ń pé ara mi yá, ìkan bí pé mi ì tẹ̀sí kéré. Ibẹ̀ yẹn ni mo wá bẹ̀rẹ̀ sí ń bẹ̀rù sí ìpè bàbá yìí.
Nínú ìtàn, ṣé ẹ gbọ́ nípa bí wọ́n ṣe bí bàbá àtàwọn nǹkan àrà mérìíìírí kan tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n á fi bí bàbá tàbí nígbà tí wọ́n bí bàbá tí bàbá wà ní kékeré?
Àbíkú ló pọ̀jù nínú àwọn ọmọ grandpa mi. Bàbá mi Samuel Bílòyè Ọ̀ṣọ́fà, ó ní ẹ̀gbọ́n kan tá a máa ń pè ní Elizabeth Ọ̀ṣọ́fà. Òun nìkan Gbogbo ọkùnrin tí grandpa wa bí máa gbàgbẹ́ yẹn lọ ni wọ́n ṣe bí Samuel Ọ̀ṣọ́fà. But before kan tó bí nínú story, grandpa ẹ̀ sọ pé tí o bá lè fún mi ní ọmọkùnrin kan, òun máa yọ̀ǹda ayé àti gbogbo ẹ̀ fún iṣẹ́ Olúwa. Mẹ́ ìgbà tí wọ́n bí bàbá mi Samuel Ọ̀ṣọ́fà tán, wọ́n sọ lórúkọ Samuel. Kò ń ṣe òun gangan ló ń jẹ́ Joseph. Daddy ẹ̀ ló ń jẹ́ Joseph. Daddy á ní orúkọ tí ẹ̀mí mọ́ fún ẹni Samuel, mẹ́ èmi máa fún ẹ ní Joseph sí láti jẹ́ pé orúkọ mi kó má ti gbàgbé títí ayérayé. Láti ọdún kékeré títí ó ti parí primary six ẹ̀, Methodist Church, Methodist School ló lọ ní ìlú Àjàṣẹ́. Tí ogun bẹ̀rẹ̀ láàárín ọ̀dọ̀ Reverend tó wà àtòun pé ibi tọ́rọ̀ yìí dé jáde, mi ìfẹ́ rí ẹ níbí mọ́. Lọ́dà wípé èèyàn ti ń rí àmì ẹ̀ díẹ̀díẹ̀. Grandpa mi á ní tó á jẹ́ bẹ́ẹ̀, mo sọ pé ó máa ṣiṣẹ́ Olúwa ni. Ó yá, ó máa dó ní ẹ̀ǹkí àmì fi kọ́ iṣẹ́ kápítà. Láti ibẹ̀ yẹn, á jọ máa lọ sí ilé Olúwa gẹ́gẹ́ bí ìlérí àti májẹ̀mú tí mo dá títí di ìgbà tí bàbá ti gba àgbélébùú ìjọ mímọ́.
Ẹ ṣeun gan ni. Irú bí tá a wà yìí, kí ni wọ́n ń pè nínú yàrá bí tá a wà yìí?
Wọ́n ń pè ní bí ní Sápókà.
Kí lẹ pè é?
Sápókà.
Sápókà. Kí ni àwọn nǹkan agbára tó wà níbí àbí àwọn iṣẹ́ ìyanu kan máa ń ṣẹlẹ̀ níbí?
Nǹkan agbára kan ò sí níbí. Ní 1983, wọ́n ti gbẹ́ ibi tí wọ́n máa sin pàpá sí ní ẹ̀yìn ilẹ̀ àánú níbí. Ìgbà tó yá, pàpá ní kán tibẹ̀ yẹn.
Lẹ́yìn ìgbà tí wọ́n kú tán.
Kán tó kú 1983.
Kí wọ́n tó kú ni wọ́n ti ní kí wọ́n gbẹ́ ibi tí wọ́n máa sin wọ́n sí.
Ni pàpá ní kán tibẹ̀ yẹn. Ń pé tó má sin òun síbẹ̀, wọn ò ní ní àǹfààní láti máa sin Ọlọ́run lótìítọ́ àti lódodo. Ń pé ìgbà yẹn wọn ò tí ì pín ilẹ̀ àánú àti compound ẹ̀ látọ̀hún títí débí compound bàbá Ọ̀ṣọ́fà. Ń pé tó má sin òun sí ilẹ̀ àánú, àwọn èèyàn ò lè ní àǹfààní láti sin Ọlọ́run àti àwọn ọmọ òun láti lè ní àǹfààní láti máa wá sọ́dọ̀ òun láti á gbàdúrà. Ń pé tí wọ́n má sin òun sínú ọgbà family house, ń pé ìjọ mímọ́ lè máa ní àǹfààní láti wá gbàdúrà. Àwọn ọmọ òun gan lè ní àǹfààní láti wá gbàdúrà. Ń pé ìjọ mímọ́ ò lè pàṣẹ ń pé àwọn ọmọ òun má dé ibi tí wọ́n sin àwọn sí. Ní 84, 85 ni pàpá gbẹ́ ibi kán tó kú. Ó wá fún nìkan pé bí mo ṣe gbọ́ sí ni pé wọ́n gbẹ́ kòtò yẹn tó ń parí ẹ̀ kò ju 8 days, bí wọ́n ṣe ń parí kò ju 8 days lọ.
Ọjọ́ 8 lẹ́yìn ìgbà tí wọ́n gbẹ́ sàárè yẹn
tí wọ́n ṣe tán, tí wọ́n parí gbogbo iṣẹ́ yẹn tán ni bàbá ní accident. Lẹ́yìn ọjọ́ kẹjọ tí wọ́n parí gbogbo ẹ̀ tán ni bàbá ní accident.
Bàbá ti ṣètò ibi tí wọ́n ó sin wọ́n sí kí wọ́n tó jáde láyé. Àwọn kan ní àwọn gbàgbọ́ pé lóòótọ́ bàbá yìí ti kú, ṣùgbọ́n ẹ̀mí ẹ̀ ṣì ń bẹ. Ṣé lóòótọ́ ni?
Ó dùn mí pé ẹ wá bí ní 2 months ago. Àwọn ṣọ́ọ̀ṣì Catholic Church pẹ̀lú Reverend wọn láti ìlú Kútọ́nù.
Wọ́n gbé bọ́ọ̀sì ńlá yẹn wá síbi, wọ́n lé ní 60 to 70. Ọmọ ìjọmọ́ kankan ò sí ní àárín wọn. Bàbá yọ sí wọn
Life.
Láì fi pé kán wá ibi tó ń sin àwọn sí láti á béèrè. Ni wọ́n bá bẹ̀rẹ̀ sí wá ibi ta ni àwọn lè rí. Wọn ò débí rí o, wọn ò tẹ̀ mọ Ìmẹ̀kọ rí láti Kútọ́nù, wọn ò tẹ̀ mọ Ìmẹ̀kọ rí. Wọ́n ní pé ẹ̀nà wá ni wọ́n bẹ̀rẹ̀ sí wá àwọn ẹni tó lè ni wọ́n lọ bá àwọn ẹ̀gbọ́n mi Andre Ọ̀ṣọ́fà. Òun pé olórí ẹbí wa, Pásítọ̀ Mobina Ọ̀ṣọ́fà. Pásítọ̀ Mobina tètè fún wa ní àwọn ẹ̀sùn sùn pé títí wọ́n máa fi lọ ẹ ṣe gbogbo nǹkan tí wọ́n fẹ́ fún wọn. Ó yẹ yín, ó jẹ́ pé bàbá ò kú. Fún ìbéèrè tí ẹ bí mi, bàbá wà láyé, ó tún ń fara wọn àwọn yàn ní àwọn àgbáyé láti wá máa foríbalẹ̀ síbí, nítorí pé kò ń ṣe ènìyàn ni a sin síbí. Màlẹ́kà Ọlọ́run, màlẹ́kà tí mo máa ń bẹ̀rù gidi gan la sin síbí. Ọlọ́run gbé ara ènìyàn wọ̀, mẹ́ kò ń ṣe ènìyàn ni bàbá Ọ̀ṣọ́fà. Èmi ka bàbá Ọ̀ṣọ́fà sí màlẹ́kà tó fẹ́ tó wọ ara ènìyàn ṣiṣẹ́ nínú ayé yìí ni bàbá Ọ̀ṣọ́fà.
A tún ń gbọ́ àwọn nǹkan kan wípé bàbá SBJ Ọ̀ṣọ́fà nígbà ayé wọn, bẹ́yẹ bá ń dún, wọ́n mọ̀ ń tó wí. Bí ẹranko kan bá dún, wọ́n mọ̀ ń tó wí, wọ́n mọ̀ túmọ̀ ẹ̀, wọ́n mọ̀ ń tó ń sọ. Ṣé lóòótọ́ ni?
Ẹ máa gbọ́ pé mo sọ ní ìṣíwájú pé bàbá yẹn bí màlẹ́kà ènìyàn ló jẹ́. Wíwọ̀n tẹ́ bá pàdé bàbá, wíwọ̀n tẹ́ bá béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ wọn, bàbá lè dákẹ́ 2-3 minutes tó etí kan máa ń dùn bàbá díẹ̀. Oye, bàbá máa dákẹ́ 2-3 minutes, ó ti ń kàn mí ní pẹ̀lú àwọn ọ̀hún láti fún èsì. Ó jẹ́ pé ní 1947 kí ìjọ mímọ́ tó wá, bàbá gbọ́ núnì núnì núnì, oore ọ̀fẹ́ dé. Àwọn journalist béèrè pé kí ni ìtumọ̀ núnì, ta ló túmọ̀ pé núnì yẹn ó túmọ̀ sí oore ọ̀fẹ́ dé. Bàbá ní pé wọn ò túmọ̀ anything sí àwọn bí ẹyẹ yẹn ṣe ń ké núnì núnì, oore ọ̀fẹ́ dé. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni àwọn ọ̀hún sọ fún àwọn pé orin tí ọyẹ yìí ń kọ, wọ́n túmọ̀ sí oore ọ̀fẹ́ dé.
Ẹ ṣé gan ni. Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí àti bẹ́ẹ̀ ṣe jẹ́ sí bàbá Ọ̀ṣọ́fà.
Orúkọ mi ni Superior Evangelist Isaiah Babatunde Ọ̀ṣọ́fà, last born to Samuel Binewu Joseph Ọ̀ṣọ́fà.
Ẹ ṣé gan ni ẹ̀yin èèyàn wa. Ìrìn wa bọ́ sásìkò tó dáa. A bá ọ̀kan lára àwọn ọmọ bàbá Ọ̀ṣọ́fà gangan, bàbá SBJ Ọ̀ṣọ́fà. A bá ọ̀kan lára àwọn ọmọ wọn gan ní nígbà tá a wọ ilé àánú wa. Ìlú Mẹ́kọ́ la wà o. Ẹ máa bá wa ká lọ níbẹ̀ tí máa gbọ́ púpọ̀ sí i nípa àwọn nǹkan àmì tó yẹ kẹ́ ẹ mọ̀ nípa ibi tá a wà yìí. Ọlákúnlé Fásùgbà ló kọ mi fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Ẹ wo, gàrí rèé, èlùbọ́ rèé, ata rèé, ó tún pọ̀ rẹpẹtẹ o. Ẹ̀ka ibi tó ti ń pè tí èlùbọ́ ńlá wà ní ìsìn báyìí. Ẹ máa kàn sí wọn, ẹ kàn sí Màmá Molówó lò kẹ́ ẹ gbádùn ẹ̀mí yín. Ẹ̀yìn ọdún mélòó lèyìn ó lò láyé tá a wá ń wo ewu rin?
Bẹ́ẹ̀ni.
Ẹni máa ronú, máa ronú, máa ronú, ìṣòro ò lè tán nínú ayé. Jẹ̀gbádùn ara rẹ pẹ̀lú oúnjẹ ìbílẹ̀ wa tó ṣara lóore.
Masali kaori baya kasaida ya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàlí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ, Sí ogun tó ń jà ọ́. Bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rèé o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 7025475427, +234 7025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.